Lónìí lórí ètò yìí, lórí episode wa yìí, the verdict for this episode ó ní wípé Saviour, bá wa hang apron ẹ̀.
I feel so sad, like I'm unhappy, I'm not happy at the second round because the food I chose was not my type, so I actually know I'm not going to make it to the second round. I will plan to put more effort on what I did today to improve my cooking of moi moi with leaves, because that is where I did a mistake. I didn't perform it well.
Ẹ̀fọ́ ó máa ti dáràn lọ́wọ́ sẹ́mo. Ah, everybody knows say Maggi na the baba. Ijó tí mo jó lánàá, gbogbo ara ló rò mí. Ọbẹ̀ tí mo jẹ ládùn, Maggi ló fún ládùn. Mo ní ọ̀tá, ọ̀tá, ọ̀tá yẹ́rìyẹ́rì, ọ̀tá, ọ̀tá, ọ̀tá sí mi lẹ́nu, ọ̀tá, ọ̀tá.
Ó ta lẹ́nu ló wà yìí o.
Ọ̀tá, ọ̀tá sí mi lẹ́nu. Ìdè sweet my belle. Make me dey want more, more, more.
Dem say different kind chicken gets different taste. As chicken take pass chicken, Maggi signature chicken flavor dey give food better taste, color, aroma. So whether na for jollof or stew, make una enjoy Maggi signature chicken flavor wey dem take correct ingredients make. E dey for powder, cube and tablet for that great chicken taste. Use Maggi signature chicken for that great chicken flavor. With Maggi, cook the difference.
Ah ah. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Eléyìí gangan báyìí ló wá ṣe ẹlẹ́ẹ̀karùn-ún. I know for certain that after tonight's cooking, we have to hang another apron now. Because at the end of the day, èèyàn kan ló ṣe máa lọ lé pẹ̀lú 1 million. Because if we don't hang another apron this night now, how we are gonna catch the winner? Abi Latif?
Bó ṣe máa rí nìyẹn. A gbọ́dọ̀ hang ẹyọ kan, lílọ lèèyàn kan gbọ́dọ̀ lọ by force by fire.
Lílọ lèèyàn kan gbọ́dọ̀ lọ. Àmọ́ tó bá fi ọlọ lọ ata tó fẹ́ ṣe nǹkan wọn á tún lọ ná.
Wọ́n á lọ náà ni.
Ah, ó mà ṣe o. My name is Olúwabùkúnmi Oyèbísí Adéàga Ìlọrí. Bẹ́ẹ̀ tó bá wù ẹ́ o, o lè pè mí ní Kìkì. Ẹ ṣe rí ní àṣálẹ́ yìí lórí Maggi Ó Ta Lẹ́nu. A tún ti wá padà wá báyìí látún ti wá fi hàn yín oríṣiríṣi oúnjẹ tí wọ́n ń sè ní ilẹ̀ Yorùbá. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, first, let us meet our contestants.
I feel great. I feel happy in the second round. So the first one was just like, the time was so fast. And I was just like, hurry, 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 hurry. But it's nice. It's nice being here. It's just an experience for me.
The last round was, I got a big tension and the judges tensioned me. But I make sure I did my best and I know it was nice. So at this next round, I've prepared because cooking is my passion. I got the vibes and I got the energy and I'm ready to do anything.
A whole lot of tension. I mean, it's a competition regardless, but I'm excited to see what comes and then see how far I can go and how well I can do at the end of the day.
Omo, this O Ta Lenu has not been easy.
It's really tough. It's been tough so far. Everybody is great.
It has not been easy, but I know I'm will skate through and I will definitely win the competition.
I see myself going far. I see myself doing well, and at the end of the day, taking home the money.
My biggest driver.
I'm not someone to underrate anybody, so I tend to expect the unexpected and then put my best into everything I'm doing.
But I don't know. It can be anybody.
Neymar is good. Olayinka is also good.
Esther is good. Chef T is good. I will beat all of them. That's just I know.
I expect to do well in this Maggi cooking competition.
We are still in the Ounje Igboro round. As you know, nínú round yìí la ti ń ṣe àwọn oríṣiríṣi oúnjẹ tí a máa ń fọwọ́ ré sí ẹnu. Èmi ni dòǹdó, èmi ni àkàrà ọ̀jọ̀jọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ gbọ́ pé lórí show lẹ́ni, wọ́n nígbà Ọ̀fadà Boy ò ní jẹun rárá. Wọ́n ní pé àwọn ò ní bá wọn taste ń bẹ́ẹ̀ rárá, wọn ò ní dá sí gbogbo jọ́ tó bá ń ṣe.
Ègé.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ègé. Ègé Marina fẹsẹ̀gún gòkì bẹ̀ má ṣẹ̀jẹ̀.
Ègé ni. Nítòótọ́. Okay, kò sí wàhálà. And of course, we have the next three contestants who are about to prove to us that indeed they qualify to win the money. Contestants, ṣé ti ready? Ẹ ti sure pé ready? Remember, at the end of tonight's cooking, a ṣì máa fi apron kan kọ́ síbẹ̀ yẹn. Who is gonna be, I don't know. But you have your own destiny in your hand. Your time starts in 3, 2, 1.
You know, everything in life has a recipe.
Really?
Yes, dear. Like the recipe to rule a great empire. The recipe to be the best of the best.
You've got the recipe.
The recipe to grow big and thrive. And the recipe to lead the world. Every recipe is about making what you want from what you have.
So, I have the recipe to be whatever I want.
Exactly. You have the recipe. What will you make?
Nestle, good food, good life.
Go! Mo like ibi tí mo ti máa ń ka countdown yẹn. It's 30 minutes to food time. Mo like ẹ̀. Tí èèyàn bá ṣe ń dáná náà, èèyàn gbọ́dọ̀ máa yára. Ẹ má gbàgbé, you have 30 minutes for your cooking. So, Bukola, kí ló wá fẹ́ ṣe fún wa lẹ́nu báyìí o lórí oúnjẹ ìgboro?
Ma? Ó ta lẹ́nu, mo fẹ́ ṣe ògì àti àkàrà.
Ògì Bùsọ́lá máa dín kà ni o.
Àtàkà.
Bẹ́ẹ̀ni, tá máa ń rà ní ìgboro.
Ẹ fẹ́ dín kà. Tá máa rà ní ìgboro.
Bẹ́ẹ̀ni.
Àkàrà olóòró àbílépo?
Olóròró leléyìí o.
Olóròró ni.
Olóòró.
Olóròró ni. Àwọn náà ti fi àlùbọ́sà sínú òróró yẹn o.
Kó máa dín lọ.
Àwọn náà ti fi sí.
Àkàrà olóòró dẹ̀ dá.
Ẹ àbọ̀ Bùkọ́lá,
Irú ẹ̀wà wo ló ń lò? Ẹ̀wà olóyin àbẹ̀wò?
wọ́n ní irú ẹ̀wà wo ló ń lò?
Ah, ẹ̀wà olóyin ni mò ń lò.
Ẹ̀wà olóyin.
Ah, wọ́n lé wọn lóyin làwọn ń lò.
Pẹ̀lú oyin yẹn gan dún nínú ohùn wọn.
Tí gbogbo ẹ máa fi sọ tuntun wọn jáde.
Bẹ́ẹ̀ni.
We can even hear that oyin ó ń dún nínú ohùn wọn.
Alóyin lóhùn.
Ẹ̀wà olóyin.
Alóyin inú àkà.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àlọ́ inú àlọ́ inú aka ìkànnì ẹ̀. Ìwà wọn yìí.
Don't leave me.
Ṣé mo ń pé kò sáyè kẹ máa gbogbo ètò ẹ kọ́kọ́ ṣe ń first round yẹn sìn, gbogbo nǹkan tẹ fẹ́ ṣe ń sìn has to be top notch.
Kọ́mọ́ ń kóbó.
Ó ti dojú ẹ̀ ń sìn o, gbogbo nǹkan tá a fojú fò tẹ́lẹ̀ a ní fojú
Praise, praise.
Bí round yìí ṣe ń lọ òkè, bẹ́ẹ̀ náà
fò mọ́ ọ.
Kò tiẹ̀ kò ní ìdíkẹ́ mi bèrè lọ́wọ́ Praise pé kí ló fẹ́ dá.
ni.
Bẹ́ẹ̀ ni stakes yẹn ló ṣe ń high sí.
Mo ti mọ̀.
Kí ni Praise fẹ́ dá lára?
Ẹ̀hẹ̀, dùndú aláta pẹ̀lú dòdò.
Dùndún aláta pẹ̀lú dòdò.
Àbí Praise, what are you cooking?
Benima, that's what I'm making.
Dùndú with ata and dodo.
Ata and dodo.
And dòdò.
Remember, everything has to be detailed. The presentation, the taste, the looks, the time, the swiftness, everything has to be prompt. We would not overlook anything this time around. This is going to be a tough round, obviously. Anything you're doing, you need to make sure it is tasty.
Bukola, hope it's not like you're having bóyá issues pẹ̀lú gas cooker ẹ̀. Torí mo kò ń yílẹ̀ ń tàn yílẹ̀. Ṣó wa okay?
Bẹ́ẹ̀ni ma.
We that don't like food, àwọn tá a fi bẹ́ẹ̀, a kàn máa wo oúnjẹ yẹn báyìí. Àwọn kan, wọ́n máa wà excited ní báyìí. Ah ah, okay o. Ẹ kú iṣẹ́ o.
Tó ń sọ kutu wọ̀wọ̀.
Ah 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 ah, nǹkan wà ńlẹ̀ o.
Ó ń ṣẹlẹ̀.
Ah, nǹkan wà ńlẹ̀.
Nǹkan bẹ.
Mo ti rí reason tí àwọn tí wọ́n like oúnjẹ yẹn tó yẹ kí wọ́n máa dé the table. They don't know how to control their appetite and their
On control.
N tójú rí.
insects inside their eyes.
Ó ga.
Ah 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 ah.
Esther baby.
Interesting. Ah ah. Dressing èní yìí ó serious. This is good. So asun, right?
Ah ah.
Optician ló máa bẹ́ẹ̀ yọ kòkòrò.
Ah ah. Tẹ́ bá rí nǹkan tí Esther ń dá lára.
Eh?
Esther, have you done decorator work before? You see the way she do decorate the place. My mother's head, orí ìyá mi o.
Esther.
Hey, praise, praise. How's it going there?
Very fine.
Is the yam ready?
Yes.
But I can't see. Oh, this is here. Oh, very good. They told you I'm coming, so you cover it. Who told you to do that? Is it Kenny that told you? She just said, when Kiki is coming, cover it. Go and ask people in the past.
Wọ́n á yọ jẹ.
Kò sí ní, cover it, do your worst. Cover it like no, not no matter the akankanki or the.
Oúnjẹ ẹlẹ́nu àbí? Ẹnu ẹ ò ní kó bá ẹ. It's burning hot, àbí?
Remember, from this part of the country, we know they use our pepper play. Everything tó bá ṣe, ó sì gbúdọ̀ ta lẹ́nu. So pepper yẹn gbúdọ̀ jáde o. So make sure there's enough pepper because we want to feel it. We want to sweat.
Now the time is here. Mo yẹ sọ fún àwọn tó ń wò wá nílé, mo ní tó bá jẹ́ pé oúnjẹ kan wà tẹ́ ẹ fẹ́ kọ́, ẹ wá sórí ètò Maggi Ó Ta Lẹ́nu kẹ́ ẹ wá kọ́. Ẹnìkan ló dín káyìí tó tún rò kan sí i, wọ́n fi mílíkì sórí ẹ̀yẹn lé téńté. A tún wá ní Praise, ó dín iṣu, ó dín dòdò, ó tún wá dín ata díndíndíndíndín, ẹ̀ẹ̀mẹ́ta ló dín nǹkan lórí oúnjẹ ìgboro yìí náà. Fún ẹ̀yin tẹ́ ẹ rò pé bóyá ẹ understand àwọn oúnjẹ tí wọ́n máa ń jẹ níta, for example nìyẹn. Ṣe wá rí Esther? Ah ah, Esther yìí ṣá, Esther yìí ṣá, Esther náà, òun náà ó dín dòdò pẹ̀lú àsun.
Ó dára síbẹ̀.
So step back from your slab now. Thank you. To the judges, the time is now.
We're ready.
I had invited the boss for lunch.
Okay.
Then I get called to handle some emergency. Then my plan B, the caterer, gets hopelessly stuck somewhere.
Traffic in front of me. What?
Then I call hubby and he says,
What? What are we going to do?
Relax, we got this.
No, we don't.
Now it's up to me and him to save the day.
Are you okay?
With help from something special, the new Naija pot seasoning from Maggi.
Specially made from natural stockfish, smoked fish, crayfish, and other ingredients to give your soups and pottages that Nigerian bottom pot taste.
You need to tell me how you got that bottom pot taste.
And then later she says,
Come see me Monday morning. Let's talk about the new branch we're opening.
Just then my plan B shows up. And just when I thought the drama was over.
Ah, my sister, let's go to business.
Delicious bottom pot, yeah.
Ṣó ti ṣàkàrà rí yàtọ̀ sí ni? First time ẹ tó máa ṣe nù.
Your first time?
For that, I would overlook a lot of things. It's your first time. It's always good to try things, new things, and it being your first time, you've not done badly. Left to me.
There's room for improvement, though.
This is great.
Good, there's room for improvement. Did you taste it? Whether by chance, she'll taste the mixture ẹ̀wà yẹn when it was raw kó tó dín, or did you taste àkàrà gangan when it was ready? Bóyá o ṣe kékeré kan tó taste.
I tasted it.
Èwo ló taste náà? The raw or ìgbà tó ti jiná?
Ìgbà tó ti jiná.
Ìgbà tó ti jiná. Okay.
Báwo ni? Kí ló feel?
The taste is good for me.
Okay.
Okay. Thank you.
Well done. Thank you.
Thank you, sir. Thank you, ma'am.
Great.
So what other things do you do with yam apart from frying and cooking?
I can boil, I can blend. Yeah. Mix. I can do yam marita sauce. I can blend and mix with flour and then green pepper, turn it to balls. Yam balls.
Have you tried yam in batter before?
Yes. Yam balls, potato balls. And
I was frying one lady. Your heat was high when you were frying.
Yes. I lost concentration on the plantain.
Thank you.
Thank you, ma'am.
This looks good.
This is nice.
Sincerely, I'm going to be very truthful with you, and the food looks good, but it looks too choky. It's too busy. If you give that to somebody to eat, I'm sure the person wouldn't even know where to start. And that's not the idea of a food. A food should look interesting, appetizing, simple right from when you see it. It's not a matter of you trying to, that's over. That means if you had spent your money to go to the market, would you have cut all those things like that, you know?
Well, from the family I'm from, we try to combine vegetables with whatever it is we are eating. So
No, I'm not saying combination is perfect. Something has to complement something. I'm just saying it was way too much. You didn't leave room for us to enjoy the arts you tried to create with the food. Everywhere was a bit jam-packed. Do you understand what I'm saying? Aside from that,
They are so in the ring of the pepper.
One would have just been fine.
Fantastic. But because Omo already ó ti lo that chunky ring of pepper láti kó asun yẹn sí.
The bell pepper.
So gbogbo àwọn the bell pepper. So gbogbo àwọn extras yẹn that you had all around, people will not even be able to see the food, whether it's the tomato that is the food or the food you put on the pepper. So that's what he's trying to.
Maggi signature. Better jollof done set with new Maggi signature. Tomato, thyme, bay leaves, onions, pepper. It's a complete cooking mix. Oh, yeah. For jollof with flavor full, for mouth-watering jollof.
It's my party jollof.
It's my signature.
It's our signature.
New Maggi Signature, the complete cooking mix comes in jollof, pottage, and mere variants.
Contestants, it's time to file out.
Find out, find out,
Let's hear what our judges. Ẹ jẹ́ ká gbọ́ tó fẹ́ sọ.
Wọ́n ṣe bẹbẹ.
Àwọn ògbóǹtarìgì
Àwọn McDonald ọ̀la,
Ó sè.
alásè òsè.
àwọn McDonald ọ̀la rèé.
Look at that.
Kò bẹ̀ kò ṣe kò lè ju báyìí lọ.
Esther, Praise, Bukola, ẹ̀yin aláṣẹ tó tó gbangba sùn lọ yẹ́. Ẹ̀yin ló jẹ́ kó máa pè ní ẹ̀ ń ṣe yátì àti kùrà. Ẹ̀ ń ṣe oúnjẹ. Ẹ ṣe dáadáa. Àsunkọ́ ni wọ́n ṣe, Esther. Àsunkọ́ ló ṣe. Àsun.
You made that one, right?
Okay, oh, sorry. Ah, oh, okay.
Ẹ ti gbà pé bọ̀ tí Leicester ni. You should know how it's going now.
You made àsun, àbí bẹ́ẹ̀ kọ́?
Oh.
It's àsun you do.
Who is that thing you do?
Nice. Praise. Ìwọ ló dín dùndùn. Ìwọ ló dín iṣu. Kò dín lọ́lọ́ fọ́ ọ̀rọ̀. O tí ẹ fẹ́ jẹ́ kó nítumọ̀. Yeah, it's okay. Nítumọ̀ lẹ́nu díẹ̀ náà.
No, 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 sọ tó tọ́ fún, sọ tó tọ́ fún.
That's what I thought.
See,
Iṣu ẹ̀mí ò mọ̀, ó flat.
that yam you fried, ká ló lè tó bíi mẹ́rin, ó ti di pankẹ́rẹ́.
Kò ń ṣe ní flat gígé o.
Do you know what they call pankere?
Do you know pankẹ́rẹ́?
Èèyàn kan
That yam, if to say I get super glue,
Kí ni wọ́n máa ń fi pankere ṣe?
a máa fi ń náyàn.
Oh, they use pankere láti fi nà èèyàn.
you suppose, why e
Èèyàn kan lè fi nawọ́ kòbókò sí ẹ.
Iṣu inú yẹn.
hard like that? I know say I don offend you before, but the yam still dey here like this, dey wait.
Ò jẹ́ kó rọ̀ dáadáa,
Na water two keg I use push am.
then ó wá jẹ́ kó yẹ àwọn
You know, yam has tech. Yam is easy to fry. Do you understand? There's nothing that is hard. You know, I just think you got a little bit too comfortable. You felt the yam na nothing
Yes. And no focus, all the focus ó gbé sórí stew.
on the sauce.
So the yam was
sórí ata yẹn tó wá fẹ́ jẹ́ kí
The yam was, the plantain was burnt, was soggy, ó ti mòróró.
ó bland.
Yeah, you really impressed me in the first round, but I wouldn't.
iṣu yẹn náà bá brown dé, kọ.
Maybe that's why tó ṣe wá wà comfortable.
I think you got, yeah, you got too
Ó get relaxed.
But you know.
comfortable, and it would pain me that you might, for just a flimsy, something small.
Ṣe àwọn ńkọ́, Esther ńkọ́?
Esther need a lot of work to do. You have a lot of work to do. You know. It's not bad when you keep trying to seek knowledge. You need to know more about this thing. You know. It's not a crime when you try pushing yourself. It's good that you're pushing yourself. It's obvious that kò mọ́ ẹ lára. It's not something that
Kò ń ṣe pé kò mọ́ lára. It's just that you don't like to experiment.
kò ń ṣe nǹkan tí.
You are used to the particular type of food tó máa ń sè.
So, and then you need to
What's the kind of food tó like o máa sè ní gbogbo ìgbà?
I basically my tribal food per se.
Yeah.
So this is my first time trying out a different tribe.
experimenting this kind of food.
But normally, o máa ń jẹ dòdò now. Even your own tribe, o máa ń jẹ dòdò normally.
Yes, yes. Yes, I fry plantain and all.
Okay. All three, please. Kindly just loosen the back first of all.
Ẹ tú kíní lẹ́yìn, ẹ tú dànù.
But you I mean, every effort nínú kitchen must be applauded.
Ẹ tú so yíyọ lọ́rùn yẹn máa
So,
Because mi
wà easy.
yes, we applaud the effort.
ò lè ní lọ́kàn pé mo fẹ́ gba 1 million níbì kan kí n máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé ẹ like owó ni? Ṣé ẹ fẹ́ owó ni?
Ṣé mọ̀mọ́ ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú oúnjẹ yẹn?
8 years ìgbà tí mo bẹ̀rẹ̀ business mi, mi ò fojú kan 100,000.
Kò sí ẹ̀ ń ṣàwọn táwọn jẹ́ wọ́n ti lọ sí professional school.
1 million.
You know, it's
Mo lè máa tí bá win 1 million, máa lọ jókòó ẹ̀ máa àwọn èrè mẹ́ta ibi Aláùsá yẹn. Ibẹ̀ ni màá ti máa kí everybody bọ̀.
Nísìnyí Maggi O Ta Lenu, wọ́n á fún yín ní opportunity láti
on a platter
Ẹ wá
romance spot yín, kẹ́
of gold.
experiment.
experience something amazing. Ẹ wá ń ṣe, you are not trying to, kí ló ń ṣe yín?
I'm not happy. I'm not happy.
Okay, so Esther, Praise, Bukola, Bukola Alakara, Bukola Alakara. Praise yìí tiẹ̀ ló disappoint mi, ó kọ
No, yeah, highly, highly.
ṣe rubbish díẹ̀, kò ń ṣe rubbish báyẹn náà, but
You don't need to, anybody will need láti jubilate. Once they call the who is going and just you guys,
bí bá ti porúkọ ẹ ṣáà máa lọ. Máa lọ, but lílọ tó ń lọ yẹn kò ń ṣe pé kó wá lọ rẹpẹtẹ. You need to go and get better, you know.
Go and get better ni. So in fact, anybody tó bá release in bíbáyìí, wọ́n fún yín ní opportunity láti lọlé to go and just strengthen the skill and then, yes, and then kitchen àti oúnjẹ, it's such a beautiful experience.
Get better, and then you can, another opportunity can come back for you again. Who knows? By then you can be the winner.
I don't think you guys understand that a lot of people applied for this.
Kan tó wá rí yín ṣá.
A lot of people, and you were opportune, you were fortunate láti make it débi ẹ wá ń dín pankẹ́rẹ́.
Yeah, and dín dòdò ọlọ́fọ̀ ọ̀rọ̀.
Swallow.
Okay. Yo,
Okay.
jẹ́ kó máa lọ, àbí?
Ẹ gbójú sókè, olè ń wọlé sí. Look up, look up. Ẹ wò wá ń bí. Ojú lọ̀rọ̀ wà. Father,
Ah, kí ni mo fẹ́ ṣe?
Okay, ní báyìí, Esther, ní ìrìn àjò ẹ lórí Maggi Show máa ní láti stop sí. Please, you may hang your apron.
Please hang the apron.
And it's an opportunity to go and get better and come back in full force.
You're welcome, yeah.
She has one of the most beautiful voices.
Okay, ẹ̀yin judges, ẹ ṣé o, a dúpẹ́. Báwa kan ò bá tiẹ̀ jẹ́ ń bẹ̀, kò dùn wá. Ẹ̀yin contestants méjì tó kù, ẹ̀yin náà lè máa lọ.
Tèmi ò lè dùn yín.
You guys are going to the next stage. It's tougher there.
No, ẹ má sọ fún ẹ fún lẹ. Kọ́ ṣe bọ́ bá ṣe like, actually.
Thank you. Go get better.
Àbí?
See you guys.
Thank you.
All the best.
Thank you. Thank you.
Thank you.
Thank you so much. And this particular episode marks the end of the second round on Maggi O Ta Lenu. Round yìí òun la pè ní oúnjẹ ìgboro. Fún ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ mọ̀, ẹ tún tí mọ̀ náà bọ́ yẹn ń ṣe oúnjẹ ìgboro. Mo mọ̀ pé ìwé á ti kún báyìí, ẹ ti kọ oríṣiríṣi èlò sílẹ̀. Àmọ́ èyí tó ṣe pàtàkì jùlọ òun ni Maggi. Ẹ wá ní oríṣiríṣi Maggi tẹ́ ẹ lè lò. Ẹlẹ́dìẹ wà, elédè wà, ìràwọ̀ náà wà. So èyí tó bá wù yín lẹ lè mú láti fi ṣe oúnjẹ. We'll see you on another exciting episode of Maggi O Ta Lenu, where all six qualified contestants on the next round will start a new phase of cooking. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ní ilẹ̀ Yorùbá oríṣiríṣi oúnjẹ là ń jẹ. Ó tún dìgbà tá a bá tún rí yín on the next episode. Orúkọ tèmi ni Kiki. Ó dàbọ̀.
Ẹ̀fọ́, ó mà ti dáràn lọ́wọ́ Sẹ̀mó. Ah, everybody knows say Maggi na the baba. Hey. Ṣó lè ṣe bẹ́ẹ̀ kó ta lẹ́nu? Ṣebí you don see, you don taste, and you don sabi say Maggi aládùn tó ń fún oúnjẹ ládùn. Me, I don see, and I don taste, I don sabi oh. Ah, ọlọ́wọ́ ṣíbí, bọ́sàgbó wákàjọ kò sí. Ṣó lè ṣe bẹ́ẹ̀ kó.
You know, everything in life has a recipe.
Really?
Yes, dear. Like the recipe to rule a great empire. The recipe to be the best of the best.
You've got the recipe.
The recipe to grow big and thrive. And the recipe to lead the world. Every recipe is about making what you want from what you have.
So, I have the recipe to be whatever I want.
Exactly.
You have the recipe. What will you make?
Nestle, good food, good life.